Ọpẹ́ fún Ọlọ́run alààyè pé ó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè lówùúrọ̀ yìí. A kí gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí sí àkókò orísun ojoojúmọ́. Mo gbàdúrà pé Olúwa nínú àánú rẹ̀ yóò bá gbogbo àìní wa pàdé. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run ìmọ́lẹ̀, bí a ti wá síwájú ọ̀rọ̀ rẹ lónìí, tan ìmọ́lẹ̀ rẹ sí òkùnkùn ayé wa, kí o sì ràn wá lọ́wọ́ láti bá ọ rìn títí dópin nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ọjọ́ òní ṣe pàtàkì, a pè ní ọjọ́ Pọ́ọ̀lù àpọ́stélì mímọ́. Àkòrí ọ̀rọ̀ òní ni ìjọ̀wọ́ ara ẹni pátápátá. Ìjọ̀wọ́ ara ẹni pátápátá. Ibi kíkà, Ìṣe àwọn Àpọ́stélì orí 9.
Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń mí ìmí ìkìlọ̀ àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Ó tọ̀ olórí àlùfáà lọ, ó sì béèrè ìwé lọ́wọ́ rẹ̀ sí Damasku sí àwọn sínágọ́gù pé bí òun bá lè rí ẹnikẹ́ni tí ń bẹ ní ọ̀nà yìí, ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn ní dídè wá sí Jerúsálẹ́mù. Ó sì ṣe bí ó ti ń lọ, ó sì ń súnmọ́ Damasku, lójijì láti ọ̀run wá ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀ yí i ká, òun sì ṣubú lulẹ̀. Ó gbọ́ ohùn tí ó ń fọ̀ sí i pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó sì wí pé, Ìwọ ta ni, Olúwa? Olúwa sì wí pé, Èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún.
Ẹ ké hallelujah.
Hallelujah.
A rí níbi tí ìránṣẹ́ Ọlọ́run kà fún wa lónìí bí Sọ́ọ̀lù ṣe gbàṣẹ lọ́wọ́ àwọn àlùfáà láti lọ sí Damasku láti gbé ogun dìde sí àwọn ọmọ Ọlọ́run. Ní ọ̀nà rẹ̀, ó ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run. Ohùn sì fọ̀ sí i pé, Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? Ó nira fún ọ láti tàpá sí ẹ̀gún. Níbẹ̀ ni Ọlọ́run ti bá a pàdé. Bó ti gbóhùn yẹ, ó mọ̀ pé Ọlọ́run gan ló ń sọ̀rọ̀ torí pé ó ní ìwọ ta ni? Jésù sì dáhùn pé èmi ni Jésù tí ìwọ ń ṣe inúnibíni sí. Ìyẹn túmọ̀ sí wípé bí ènìyàn bá dìde lòdì sí ìjọ Ọlọ́run tàbí ọmọ Ọlọ́run, Jésù ni irú ẹni bẹ́ẹ̀ ń ṣe inúnibíni sí. Bí ó ṣe bá Jésù pàdé níbi tí ó ń rè, a rí i pé ó jọ̀wọ́ ayé rẹ̀ pátápátá, kò ṣagídí, kò sọ pé ìgbà náà ń kọ́, ó yí padà. Ọlọ́run sì rán ọ̀kan lára ọmọ ẹ̀yìn rẹ̀ sí i láti gbàdúrà fún un lẹ́yìn ọjọ́ 3. Nígbà tá gbàdúrà fún un, ojú rẹ̀ là. Kété tí ojú rẹ̀ là ló bẹ̀rẹ̀ sí ní máa jíyìn fún nípa Jésù Kristi. Ó bẹ̀rẹ̀ sí ní máa wàásù ẹni tí ó ti takò tẹ́lẹ̀. Èyí túmọ̀ sí pé níwọ̀n ìgbà tí ènìyàn bá ti yí padà sí Ọlọ́run, a gbọ́dọ̀ rí àpẹẹrẹ rẹ̀ nínú ayé rẹ̀.
Àlùfáà, ó wá dàbí ẹni pé bí mo ṣe ń wò ó, kò tiẹ̀ wá, kò sẹ́ni tí Ọlọ́run ò lè yí padà.
Bẹ́ẹ̀ni.
Torí Pọ́ọ̀lù tí à ń sọ nípa rẹ̀ yìí, àkọsílẹ̀ fi yé wa wípé ó ti lọ́wọ́ sí pípa, jíjẹ níyà, pípọ́n lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọmọ Ọlọ́run. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun pàápàá tún wá di ọmọ Ọlọ́run tọ́lọ́run tún wá lò láti ṣe iṣẹ́ takuntakun fún un. Kò sẹ́ni tọ́lọ́run ò lè gbà.
Bẹ́ẹ̀ni.
Arákùnrin àti arábìnrin, Ọlọ́run mà lè gbà wọ náà. Irú èèyàn wo ló tiẹ̀ rò wípé bóyá o jẹ́? Bóyá o tiẹ̀ dàbẹ́ ni wípé o wá lé èèyàn kan tàbí wọ́n tiẹ̀ ti jọ́mọ Ọlọ́run, ṣùgbọ́n ènìyàn kan wà níbì kan bóyá tó ti ń gbàdúrà fún lọ́jọ́ tó ti pẹ́ pé à bàbá aláwo lẹni báyìí, inú ẹgbẹ́ ẹlẹ́ni báyìí, inú ẹgbẹ́ kan báyìí la mọ̀ sí. Ọlọ́run lè gbà o. Má kàn dẹ́kun láti máa gbàdúrà fún. Ṣé rí gbogbo ìgbà tí Paul yìí tó ń ṣe inúnibíni kiri, àwọn kan wà níbì kan tí wọ́n ń gbàdúrà nípa ẹ̀. Lọ́jọ́ kan Ọlọ́run sì gbà. Ọlọ́run ó gba ayé gbogbo wa pátápátá. Bíbélì sọ wípé ẹ̀yin tí a ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Nítorí náà àwọn tẹ́ ń gbàdúrà ìyípadà fún, ẹ tẹ̀síwájú, Ọlọ́run ó yí wọn padà bó ti wù kó rí.
Bákan náà, tí onígbàgbọ́ bá ń la inúnibíni kọjá, kò gbọ́dọ̀ pohùn dà, kò gbọ́dọ̀ sọ pé òun ò ṣègbàgbọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
So torí náà, ohunkóhun tá lè máa là kọjá gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹ jẹ́ ká dúró nínú ìgbàgbọ́ torí pé èrè ńlá ń bẹ nínú rẹ̀.
Bẹ́ẹ̀ni o, Èrè ńlá ń bẹ nínú kí ènìyàn dúró nínú ìgbàgbọ́ bí ó ti wù kí ó le tó. Yorùbá bọ̀, wọ́n ní lálá tó lọ sókè, dandan ni pé ó ń bọ̀ wá sílẹ̀. Bó ti wù kí ìṣòro yẹn tó, kí inúnibíni yẹn tó, bóyá bàbá àti ìyá tiẹ̀ ti kọ̀ sílẹ̀ nítorí pé ó jẹ́ ọmọ Ọlọ́run. Ara inúnibíni tá à ń sọ ni o. Má torí ìyẹn sọ wípé ó padà sẹ́yìn. Bóyá nílé ìwé tiẹ̀, bóyá olùkọ́ rẹ kan tí ń kọ́ ọ ní iṣẹ́, ó sọ wípé dandan àfi tó bá ṣe báyìí fún òun kó tó di pé òun ó jẹ́ kó lọ kó ṣàṣeyege. Má ti torí bẹ́ẹ̀ gbọ̀jẹ̀gẹ́ o. Inúnibíni lásánlàsàn ni. Ó dájú pé yóò dópin, yóò parí, Ọlọ́run ó gbà ọ́. Bóyá tiẹ̀ wàá jẹ́ ẹlẹ́ṣẹ̀ owó orí pé ẹ̀ṣẹ̀ kan tiẹ̀ wàá fẹ́ di bárakú, o ò lè ṣe kó má mu àmupara. Bóyá obìnrin tiẹ̀ dẹ̀ ní tiẹ̀ tàbí ọkùnrin ló lè ṣe kó má tiẹ̀ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ ní àwọn ìgbà kan. Ọlọ́run lè gbà ọ́, Ọlọ́run sì lè sọ ayé rẹ̀ di rere padà. Tó bá gba Pọ́ọ̀lù tí a kà nípa rẹ̀ láàárọ̀ yìí, tó bá gbà ní àgbàtán, tó sì ya ayé rẹ̀ padà sí rere, ó lè yí ayé tiẹ̀ náà padà sí rere. Nítorí náà, òní lọ́jọ́ àtúnṣe yẹn. Bí o ti ń gbàdúrà yìí pẹ̀lú wa, Ọlọ́run yóò sì gbọ́ àdúrà wa lórúkọ Jésù.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ máa wí tẹ̀lé mi. Olúwa ọ̀wọ́n.
Olúwa ọ̀wọ́n.
Jọ̀wọ́ ràn mí lọ́wọ́.
Jọ̀wọ́ ràn mí lọ́wọ́.
Láti ṣàwárí ẹ̀ṣẹ̀ mi.
Láti ṣàwárí ẹ̀ṣẹ̀ mi.
Àti láti yí padà sí ọ.
Àti láti yí padà sí ọ.
Fún ògo orúkọ rẹ.
Fún ògo orúkọ rẹ.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Olúwa Ọlọ́run alágbára, a fi gbogbo olùgbọ́ ọ̀rọ̀ ilé ọ lọ́wọ́ àti àwa náà. Olúwa, fún wa lórí ọ̀fẹ́ láti jọ̀wọ́ gbogbo ayé wa fún ọ.
Àmín.
Kí a lè bá ọ jọba níkẹyìn.
Àmín.
Fún ògo orúkọ rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. A lérò wípé Ọlọ́run tún ti bùkún yín nínú ètò tòní. Ẹ bí ó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún pàdé lọ́la o. Ọ̀la tún ní ọjọ́ mìíràn. A gbàgbọ́ pé Ọlọ́run yóò dá wa sí. Ọlọ́run yóò sì kà wá yẹ ní ọ̀la. Ẹ darapọ̀ pẹ̀lú wa. Bẹ́ẹ̀ tí wá kó tó di pé ẹ darapọ̀ pẹ̀lú wa yẹn, ẹ fọ́nrán eléyìí tí ẹ tún ti gbádùn lónìí, ẹ má ṣàláì tún fi ránṣẹ́ o sí gbogbo àwọn ẹ̀ka ẹ̀ka tẹ́ ti máa ń fi ránṣẹ́ sí. Ìbùkún ẹ̀ yóò sì jọ tẹ̀ wá lọ́wọ́, àtẹ̀yìn náà yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ ṣé, ó dàbọ̀.